Tí mi ń ṣe lálẹ́ yìí, ìdánilẹ́kọ̀ọ́ bí iye sọ́fọ́ wọn kan lọ́jọ́ kìíní àná nìyẹn tí mo ní ẹ má jà mọ́ ẹkú tí wọ́n láwọn máa jà kú ni àbọ̀ ẹ̀dà. Wòlíì ni mí, àfáà ni mí, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ẹni tí bá sọ fún tí ò bá ti gbọ́. Voice for sister, ẹ káalẹ́, my sister. Ẹni tí bá ti sọ fún tí ò bá ti gbọ́, ó máa padà Ọlọ́run ó máa ń ṣe pọ́rọ̀ pé kínní, because iṣẹ́ tọ́lọ́run gbéró ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wá ń lara màmá tẹ gbowó lọ́wọ́ ẹ̀ tí ò tí pé 3 months. Èmi àti yín ni màmá jọ sọ̀rọ̀ sí lórí program lọ́jọ́ yẹn náà. Màmá wọ́ mi lórí program lọ́jọ́ yẹn, màmá dẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn náà. Tẹ bá fẹ́ hùwà àgbàlagbà pé à mo ní làákàyè dáadáa, ṣó ẹ kẹ́yìn update fún ìyá Esabod? Ẹ kọ́kọ́ wò ó pé owó tó fún mi òun lè bù yẹn, wọ́n ń gbáyàn létí náà tó ń fún lówó náà. Ẹ jẹ́ kó balẹ̀ rárá rárá, ẹ sáré update padà ni. Ṣé wà àgbàlagbà nìyẹn àbí wà màjèsín? Ṣé wà ọlọ́gbọ́n nìyẹn àbí wà ọ̀gọ̀? Ṣé wà olóye nìyẹn àbẹ́ni tí ò ní làákàyè? Ẹ sáré update. Kí lèmi ṣe? Mo gbé fọ́tò màmá jáde, mo celebrate màmá. Olórin kan ní tọmọdé bá ń ṣe bí olórin kan ní tọmọdé bá ń ṣe bí ọmọdé kágbà náà ṣe kí ni kó ṣe bí àgbà. Èmi ló yẹ kí n ṣe bí ọmọdé, èmi wá ń ṣe bí àgbàlagbà, èyí wá ń ṣe bí ọmọ kékeré. Ẹ sáré jáde ní tẹ update fún màmá. Ah, mo rẹ́rìn. Ah, pẹ̀lẹ́gbọ́n yìí, èmi dẹ̀ fọ́tò màmá, mo celebrate màmá. Ẹ mọ̀ wípé nǹkan tí mo ṣe yẹn, àròkò nílẹ̀ Yorùbá, àròkò ńlá ni. Ṣe rò pé ńgbà tí màmá bú mi tó sọ̀rọ̀, kò sẹ́ni tó máa bú tí ò ní ta lára, àmọ́ ní wàá fi ṣoṣù, wàá fi para ni. Màmá wá jáde padà, màmá ní àlùjọ, mo test ẹni, mo rò kó máa fèlè ni. Ẹ wo ṣé Ọlọ́run. Àmẹ́yìn fèlì lẹ́sẹ̀kẹsẹ̀ ní bọ́dá láti sinẹ́ ló nípa pé ìlara, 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 ìlara kẹ́ máa lára èèyàn. Ẹ ǹjẹ́ àwọn bàbá àlùjọ yẹn, ǹjẹ́ òye kíní kan? Ọmọ tó ẹ̀ṣẹ̀ bí lẹ́nìí, ó máa jọba tí àgbàlagbà 80 years máa ṣe kábíyèsí o. Ọmọ tó ẹ̀ṣẹ̀ bí lẹ́nìí, ó máa di gómìnà ìlú kan tí gbogbo everybody máa káwọ́ sẹ́yìn. Orí ni. Olórin kan ló kọrin, ó ní erin tóbi ká má parọ́, kìnìún tó kéré sí lọ́lọ́wọ́n bá fi ṣe ọ̀gá ẹ̀. Ó ní dídá ní kẹ́ màárò màárò. Ẹ ti understand, màlẹ́kà ló kọrin yẹn. Ó ní ilé olówó lẹ ṣì ń gbé, kò bẹ́ranko gbélé. Orí ni. Ó ní tí gbogbo ẹyẹ bá ń jewé, ẹyẹ ilé ò gbọdọ̀ jewé, torí pé àyànmọ́ ẹ̀ látòkè àtọ̀run ni. Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Ṣé ẹyẹ àparò ṣọ Ọlọ́run ni kọ́lọ́run tó fún láṣọ pípọ́n? Ọ̀kín tọ́lọ́run fún láṣọ lóríṣiríṣi tó máa ṣe rẹ̀rẹ̀rẹ̀, kò fọ́ Ọlọ́run bribe, Ọlọ́run ló ń dára. Ẹ̀ tọ́lọ́run bá ti wá ṣe sábà bí àlùbáríkà sí ní ẹgbẹ́, má lára ẹ̀ gbà fún Ọlọ́run, á jẹ́ kí ìmísí àlùbáríkà yẹn náà kó wara tiwọ́ náà. Àmọ́ kàkà kẹ́yìn fi ṣe yẹn, ìlara ti báyé, ó ti báyé yín jẹ́. Ẹ wá jáde, ẹ wá ní ẹ màmá ò ra péèjì. Ibẹ̀ ní ká jókòó sí, tọmọ inú yín máa fi ṣoríire mọ́ yín lára. Màmá ò ra péèjì. Ṣé kí n máa ṣó owó tí mo gbà lórí nẹ́ẹ̀tì ni? Màmá ò ra péèjì. Màmá ò lè ra péèjì. Màmá ò lè ra péèjì. Padà láti sinẹ́ ẹran ojú yín kẹ́ wá wo iye owó yìí. Màmá ò lè ra péèjì. Tọ́bọ̀ máa ra péèjì ńkọ́? Ẹ wá lẹ́yìn náà ń ṣe péèjì.
Màmá ò rí yín lẹ̀ ni? Ṣé màmá ò rí yín lẹ̀ ni? Àlùbáríkà lọjà táwọn à ń tà, kò ń ṣe pé àwa la mọ̀ ọ́ ṣe jù, Ọlọ́run ọba ni. Òun rèé àti kú olo, òun rèé, òun rèé. Èèyàn gbọ́dọ̀ má ṣe gbéraga ní nà. Owó péjì ló tún wọlé yìí, owó péjì ló tún wọlé báyìí, ló tún wọlé yìí.